Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwa Yorùbá, ó dà pé nǹkan, a lot of things, ó dà pé a ní àròjinlẹ̀. Yes, ta ló gbàbọ̀dè fọlọ́yè Sunday Igboho? Òun ni mo ṣe fi ṣe topic ni pé ta ló gbàbọ̀dè. Oríṣiríṣi ni mò ń gbọ́. Mo rí, mo ti wo oríṣiríṣi show, mo dẹ̀ ń wo. Ẹ ló mà, ẹ káàbọ̀, bàbá mi Citizen AY, ẹ káàbọ̀ sórí ètò, torí pé kínní kò ṣe mí dá Facebook ṣáà wọ́n ṣàṣe setting rádaràda. So mo dẹ̀ ní láti sọ̀rọ̀. So kí ni mò ń try láti sọ ni pé àwa Yorùbá, ó dà pé a mọ ibi tá à ń lọ. Yes, a mọ ibi tá à ń lọ rárá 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 rárá. A dẹ̀ láròjinlẹ̀, a ò ní àròjinlẹ̀ gan. So ó dẹ̀ fa a lot fún wa. Èèyàn tó bá ti wà, tó bá ti ń ṣe àròjinlẹ̀, tẹ́ kì í gbé nǹkan tẹ́ bá gbọ́, yes, tá a bá kì í ronú jinlẹ̀, kò sígbà tá a ní máa ṣiṣẹ́ mistake. A máa máa ṣe a lot of mistake. So kí n tó fún ìbéèrè tí mo béèrè pé ta ló gbàbọ̀dè fún olóyè Sunday Igboho, mo ti rí oríṣiríṣi fídíò àwọn tó ń bá ní jà, àwọn tó ń bá ní mu, àwọn bẹ́ẹ̀ ni a ti mọ̀ yẹn tẹ́lẹ̀, àwọn tó bá ní jà wọn. Even bàbá fúnra rẹ̀ Ìgbòho ń gbà tó wọ̀ tí nǹkan kan báyìí ò ti ṣẹlẹ̀ sí òun náà, mọ̀ pé kò ń ṣe gbogbo àwọn tó ń bá òun rẹ́rìn ló fẹ́ràn òun. Ìgbòho òun ṣọ̀dẹ̀, kò dẹ̀ gọ̀, kò mọ̀. Òun náà mọ̀ pé kò ń ṣe gbogbo àwọn tó fẹ́ràn, tó ń bá òun rẹ́rìn ló fẹ́ràn òun. Then number two, ìgbà tá a ti ń plan pé a fẹ́ gba òmìnira, ṣé gbogbo ọmọ káàárọ̀ àjíire ló support wa ni? Ṣé gbogbo Yorùbá ló support wa? Because mo ń gbọ́ tí wọ́n sọ, wọ́n ní pé àwa Yorùbá àdàbí àwọn ọmọ Ìgbò, àwọn Ìgbò jẹra wọn lẹ́sẹ̀. Níjọ́ tó gbé Kánú ní kínní, àwọn ẹ lọ sí Facebook, àwọn Ìgbò ẹgbẹ́ Kánú celebrate Kánú lórí Facebook pé Ọlọ́run mú. Èmi gan comment sí. Yes, àwọn Ìgbò kan wà tó yẹ pé dì sí yìí wọ́n ń fi Kánú ṣe yẹ̀yẹ́. Wọ́n ráwọn Ìgbò tó ń sọ pé Kánú ò ní bọ́m̀bẹ̀. Eléyìí tẹ́ ń sọ pé àwa Yorùbá, àwọn Yorùbá kan làwọn ló ń jẹ olóyè lẹ́sẹ̀, àwọn Yorùbá kan, àwọn kinní kan, àwọn kinní kan, àwọn kinní kan. Then number two tí mo fẹ́ sọ ni pé àwọn DSS tó wá ń pè ń sìn, tó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé lágbájá ló ṣòfófó, tẹ̀mẹ̀dù ló ṣò, kí ló dé tí àwọn DSS yẹn tí wọn ò ṣe rescue olóyè? No, that is the question tó yẹ kẹ́ béèrè lọ́wọ́ wọn. Ok, DSS tó ṣẹ̀ṣẹ̀ ń pè pé ẹ àwọn kan ló ń fún àwọn kan lọ́wọ́, àwọn DSS yẹn, ńgbà tí wọ́n ń fún àwọn èèyàn lọ́wọ́ yẹn, tó dẹ̀ mọ̀ pé àwọn fẹ́ràn olóyè, kí ló dé tí wọ́n ò ṣe rescue olóyè? Ó ṣe jẹ́ pé ńgbà tí gbogbo nǹkan ti ṣẹlẹ̀ tán, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé èèyàn kan ló ń fún èèyàn kan lọ́wọ́, èèyàn kan ló ń fún tẹ̀mẹ̀dù lọ́wọ́, èèyàn kan ló ń fún tẹ̀mẹ̀. Ibẹ̀ ló yẹ kẹ́ ti mọ̀ pé this thing is just fuck up. Àwọn people yìí fẹ́ da agitation rú ni. They want to fẹ́ da agitation rú. Mi ò sọ pé àwọn yóò monitor chief. Ó yẹ ká ti even bí chief ṣe wà yẹn gan, àwọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n lè ti plant àwọn èèyàn gan sádùúgbò wọn gan tó ń ṣọ́ wọn 24 hours. Kí lẹ̀ ń sọ yìí? Ok, ṣé ta ni wọ́n fi nígbà kan gbà Amẹ́ríkà, ṣé president wo ń gbà yẹn ni tí wọ́n fídíò yàrá ẹ̀, tí wọ́n ṣe everything fún? So ó yẹ ká ti mọ̀ pé àwọn àmọ́ nǹkan tí wọ́n ti plant síbẹ̀ yẹn, because nísìn, in the course of ká máa sọ pé lágbájá ló gbàbọ̀dé, tẹ̀mẹ̀dù ló gbàbọ̀dé yìí, a tún máa fi create ìjà míì láàrin ara wa. Tá a bá mọ̀ pé lóòótọ́ ó ká wa lára, èèyàn kan ló gbàbọ̀dé, ẹ lọ sí Ṣàngó. That is my own. Ẹ lọ sí Ṣàngó. Ṣàngó òun ṣìyàn mú. Téèyàn bá ṣe nǹkan, tẹ́ bá yín, tẹ́ bá mi show love and like, ẹ ṣe. Téèyàn bá ṣe nǹkan, èmi ó ṣojú èmi ńgbà tẹ́mi kéré ní ìlú bàbá mi, ńgbà tí mo kéré. This thing happen in the late 70s. Bí ilé kẹrin sílé wa, àǹtí yẹn ló jí owó, òun ló jalè. Ńgbà tó dẹ̀ jalè, ẹni tó dẹ̀ dúnrún mọ́, tó dúnrún mọ́ gidi pé òun ló jalè, torí ojí náà máa ń pèèyàn lọ́dọ̀ wa pé òun máa jójí o, tí gbogbo èèyàn ti sọ pé òun ló jójí, ẹnì yẹn bá ní pé òun ò mọ nǹkan kan ń pa ẹ̀, òun ò mọ nǹkan kan ń pa ẹ̀. Ẹni tó gbèrú, tó ń rojọ́ ẹ̀ káàkiri káàkiri pé òun ló jalè, òun ní Ṣàngó padà wá pa. Ẹni tó ṣeṣẹ́ yẹn, òun ní Ṣàngó padà wá pa. Ṣàngó pa, ó gbé owó yẹn sí láyà. Òun dẹ̀ ló ti spread ẹ̀ kiri gbogbo ìlú pé lágbájá ló jalè, tọ́lẹ̀ tí ń fojú olè mú ẹlòmíì. Ẹ ṣé, bàbá mi Citizen AY. Then another thing tún ti ṣẹlẹ̀ tí mo fẹ́ sọ. Eléyìí, ẹ̀gbọ́n màmá mi ni, of blessed memory, but wọ́n ti lọ.
Ọmọ wọn òun ló rò ló believe lọ́kàn ẹ̀ pé òun ti tó bàbá òun, pé owó ẹ̀ kò bàbá ẹ̀ lówó dẹ̀ fowó ṣàánú kiri, tó dẹ̀ lọ mú owó bàbá ẹ̀ nígbà náà. Accountant bàbá ẹ̀ ni wọ́n rò pé ó mówó. Ìgbà tó máa lọ sádùgẹ, ọmọ ní ìjòkóta mọ́ díẹ̀. Yes, accountant dẹ̀ náà rò pé ó gbé owó, ọmọ olówó dẹ̀ ló lówó. Dẹ̀ ìmí tún ti ṣẹlẹ̀, àbúrò mi lè ṣẹlẹ̀ sí àbúrò mi tó ń bí lé mi dáadáa. Ọ̀rẹ́ ẹ̀, ó lọ gbé lọ́dọ̀ ọ̀rẹ́ màmá ẹ̀. Ẹni tó jí owó ìyá ẹ̀, òun gan ló wà láti pé Gbẹ̀ngà ló jí owó, tí wọ́n ti ń fi ojú olè wo ọmọ yẹn ní school nígbà náà. Gbogbo student of that year yíyàwó ni kíní ìṣẹ̀lẹ̀, bóyá bíi 1988 àbí nǹkankan or 87. Gbogbo student ní school tí wọ́n ń lọ náà ti ń fi ojú olè wo boy yẹn pé ó jalè, ó jalè, ó jalè. Ọmọ yẹn ṣáà ń sunkún pé òun kọ́, òun ò jalè, kinní kan, kinní kan, kinní kan. Gbà tó ṣàwá sọ, wọ́n wá ní pé wẹ́ẹ́, kí ni wọ́n lè ṣe sí? Wọ́n ní kán lọ búra. Ìgbà tí wọ́n lọ búra, ẹni tó spread news káàkiri, òun làwọn ẹ̀ bẹ̀rẹ̀ sí ní yọ. Tí ìyá yẹn bá mọ̀ pé ọmọ òun ló jalè, owó tí ìyá yẹn ná ń gbà yẹn, nígbà tówó sì jẹ́ owó, because wọ́n ní tó bá máa rọ ọmọ yẹn padà láti ètùtù tó máa ṣe to restore him back, then it cost a lot of money. Ó tiẹ̀ fẹ́ẹ́ ju owó tí wọ́n jí lọ gan. Tí àbọ̀yèbọ̀ ṣíṣe bàbá wa, ẹ má bínú, tí wọ́n fi nígbà náà tí àṣírí fi tú pé ẹ lágbájá ẹnìyẹn ló jí nǹkan. So ìgbà míì máa ń ṣẹlẹ̀ tó yẹ pé àwọn èèyàn tó bá ṣe nǹkan burúkú yẹn, from experience tèmi ti rí, àwọn èèyàn tó jẹ́ pé àwọn gangan ló ṣe nǹkan burúkú, àwọn gangan gan ló máa bẹ̀rẹ̀ sí create news láti paint ẹlòmíì black. That is the experience I've gotten from my own little experience. Àwọn tí wọ́n bá ti hùwà burúkú yẹn, àwọn tó wà behind nǹkan yẹn, àwọn ló máa ń create news láti indict ẹlòmíì. Wọ́n máa indict ẹlòmíì, àwọn ló máa bẹ̀rẹ̀ sí create news ní abẹ́. But at the end of the day, gbogbo investigation tí mo ti rí tí wọ́n máa ń ṣe, gbogbo àwọn èèyàn míì tó máa ń dúnrún mọ́ pé òun ló ṣe é, òun kọ́, òun ní yóò ṣe sọ pé orí yeye ní mògún ta ìṣẹ̀ ló pọ̀. Orí yeye ní mògún mi ò ìtọ̀ tó rọ̀ mọ́ ó deep, so I can't go too deep today lórí orí yeye ní mògún ta ìṣẹ̀ ló pọ̀ tán ló máa ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá láyé àtijọ́, tí wọ́n máa parọ́ mọ́ àwọn èèyàn tí wọn kì í fi máa ń ṣe investigation, tí wọ́n á dẹ̀ ti pa ẹni tó yẹ kán pa nígbà yẹn. Wọ́n ní òun ló fà á tí àwọn baba ńlá wa fi wá dá túbú sílẹ̀, pé kí wọ́n tó ṣe judgement fún yàn, wọ́n máa kọ́kọ́ fìyàn sínú túbú. Kán tó judge èèyàn, wọ́n máa lọ fìyàn sínú túbú. Wọ́n ní in the olden days, àwọn ọba wọn kì í ṣe, wọn kì í wádìí. Tẹ bá kàn ti sọ fún wọn pé ẹ báyìí báyìí, àwọn náà wọ́n á dẹ̀ pa ẹnìyẹn. So because nínú tradition wa, àwọn òrìṣà kan wà tí ò kì í gba bribe. Ògún kì í gba bribe, Ṣàngó kì í gba bribe, Èṣù kì í gba bribe. Iṣẹ́ tẹ bá ti rán èṣù, tẹ bá ní kéṣù ṣe nǹkan, kò sẹ́ni tó fẹ́ bribe ẹ̀ mọ́. So tẹ bá mọ̀ pé ẹni tó bá mọ̀ pé mo láyà, ẹ lọ rán èṣù sí ẹni tó indict olóyè. Ẹ dẹ̀ ṣe, ẹ ṣe fídíò ẹ̀ kí gbogbo wa rí, ká wá wo ẹni tí èṣù máa lọ ṣe, kàbí ká wá wo ẹni tí Ògún máa pa, àbí ká wá wo ẹni tí Ṣàngó, ju pé ká kàn bẹ̀rẹ̀ sí máa create àwọn news láti cause distraction, láti create. We are creating more distraction, we are creating more distraction. We are in the a wà nínú problem and solution ló yẹ ká máa wá ń sìn. Kì í ṣe pé ká ṣẹ̀ṣẹ̀ máa wá fi ara wa compare àwọn Ìgbò. Tó bá jẹ́ àwọn ọmọ Ìgbò ni wọ́n ní ṣe bẹ́ẹ̀. Kí ló dé táwọn ọmọ Ìgbò ṣe bẹ́ẹ̀? Ìgbò jẹ́ Ìgbò lẹ́sẹ̀, Haúsá ò jẹ́ Haúsá lẹ́sẹ̀. Àbẹ́ ẹ̀gbọ́n history àwọn Haúsá? Haúsá lọ̀tá Haúsá, Ìgbò lọ̀tá Ìgbò, Yorùbá lọ̀tá Yorùbá, Fúlàní lọ̀tá Fúlàní. Ṣé ẹ rò pé gbogbo Fúlàní ló support Fúlàní náà fún kan tí Fúlàní ṣe? Fúlàní lọ̀tá Fúlàní, British lọ̀tá British, Welsh lọ̀tá Welsh, Irish lọ̀tá Irish. Bẹ́ẹ̀ ni. So pé ẹ Yorùbá, ẹnu wọn ò kò, kò síjọ́ tẹnu wa lè, ẹnu wa ò lè kò láyé, kò síjọ́ tó máa kò. Ẹ gbàgbé yẹn pé ẹnu wa máa kò yẹn, ẹnu wa ò lè kò.
Báwo ló yẹ fẹ́ kò? Ẹnu wa ò lè kò. Ìgbà tí wọ́n ṣe Brexit, ṣé gbogbo àwọn UK ló lọ́wọ́ sí Brexit ni? Kì í ṣe gbogbo UK ló lọ́wọ́ sí Brexit now. Kì í ṣe gbogbo UK ló lọ́wọ́ sí Brexit. So ká ṣẹ̀ṣẹ̀ máa sọ pé ẹnìkan ló gbàbọ̀dé, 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 ẹnìkan ló gbàbọ̀dé. Sometimes, torí mo kàn, because mo kàn gbọ́ kí ni ẹ̀ lánàá, àwọn DSS tó wọ́n láwọn ní information lọ́wọ́, why tí wọ́n ṣe lo info? That's the question ká béèrè. Téèyàn kan bá, tí DSS kan bá pè mí sí pé ẹ òun ní information fún mi, ẹ lágbájá ló ṣiṣẹ́ yẹn, máa sọ fún pé why tó o ṣe rescue olóyè nígbà tó ní ó gbà ní information? O mọ̀ pé wọ́n fẹ́ lọ mú olóyè, o gbọ́, because o ti ní information, o gbọ́ gbà tí wọ́n fún wọn lọ́wọ́ pé lágbájá ni, báyìí báyìí ni. Why tí wọ́n ò ṣe sáré pé olóyè pé kó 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 pé kó lọ pamọ́? Ó ṣe wá jẹ́ pé ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀ tọ́lẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá sọ pé èèyàn kan, èèyàn kan. So which means pé ẹ ò ní, you don't have, ẹ ò ní evidence nìyẹn. You don't have evidence. Ẹ ò ní evidence. Then ayé sọ̀rọ̀ sọ̀rọ̀ wáyé, ẹ play voice ẹni náà fún wa. Ẹ play voice ẹni yẹn fún wa, ẹni tó ń gba owó yẹn, tó ń gbẹ̀yìn bẹ́bọ jẹ́ yẹn, tó ń bá wọn sọ̀rọ̀ yẹn. Ẹ play voice ẹ̀ fún wa now. Ẹ play voice ẹ̀ fún wa, because in this cause, àwọn tó yẹ kó dìde, ẹ tún máa weaken spirit wọn. Ẹ máa weaken spirit wọn, because kì í ṣe inú gbogbo àwa, kì í ṣe inú gbogbo wa, gbogbo wa náà kọ́ ni òye òmìnira, gbogbo wa kọ́ ló òye òmìnira yé. I am live, but I don't know why this thing do me like this. I don't know. I don't know why I'm using my phone. I don't know why this thing is like. Gbogbo wa kọ́ ni òye òmìnira yé. So fún wa láti máa sọ pé ẹnìkan ẹnìkan ló wà ń díẹ̀, ẹnìkan ló ṣe kinní kan, ẹnìkan tẹ́ bẹ̀rẹ̀ sí ní wọn èpè. Ẹ̀yà mi ò kí jẹ́ pé mo wá sí ibà láti wá defend anybody, but from the experience I've gathered in my life, I have seen people implicating people. Wọ́n máa implicate ẹ, wọ́n á dẹ̀ dúró lórí ẹ̀, and àwọn tó dẹ̀ wà nídìí ọ̀rọ̀ yìí, àwọn dẹ̀ ló tún máa carry news. Àwọn ló máa carry news. Èmi ẹ̀ ọmọ Yorùbá, ẹ ṣe. Àwọn ló máa carry news, àwọn ló máa carry rumour, àwọn ló wà nídìí ọ̀rọ̀, àwọn dẹ̀ ló máa bẹ̀rẹ̀ sí máa ba ẹlòmíì jẹ́. Wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí máa bà á ní orúkọ jẹ́ ipe lágbájá ni, lágbájá ló tà á, tẹ̀mẹ̀dù ló tà á, igbá ló tà á, àwo ló tà á. Bàbá fúnra ẹ̀ is a wise man. Ó mọ̀ pé òun ò safe láti ilẹ̀, but ó ń lo faith. Then number two, mo wo man kan lánàá, pastor. Ó ní another thing, because tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ máa make mockery. Pastor yìí, ó ní oògùn tí olóyè gbójúlé, ó lóun ló dójú tì í. Ó ní torí pé oògùn ló lọ́jọ́ kan ìpọ́njú, orí ẹni ló lọ́jọ́ gbogbo. But I want to ask you, gbogbo wa látijọ́ tá a ti máa ń wo olóyè, ìjọ́ wo lolóyè ti fo oògùn boast rí? Èmi ò ríbi tó lóye ti fo oògùn boast rí láyé ẹ̀. Ó máa sọ pé mo lórí ọ, tó bá jẹ́ pé tó bá ti wo Ọlọ́run tó ní ẹ̀mí mi ni, mi ò gbọ́ orí kó fògùn boast. Yẹ́ alágbára èèyàn ni. And then the word ogun ló lọ́jọ́ kan pọ́njú, orí ẹni ló lọ́jọ́ gbogbo, Ọ̀rúnmìlà ló sọ bẹ́ẹ̀, kì í ṣe Bíbélì ló sọ yẹn fún wa. Ọ̀rúnmìlà ló sọ fún wa pé oògùn ló ní ọjọ́ kan pọ́njú, orí ẹni ló lọ́jọ́ gbogbo, ipe tí ìgbà tí gbogbo nǹkan bá fail èèyàn, ipe orí wa nìkan ló kù. Ó ní ẹlẹ́dàá wa, orí wa, orí wa tá a bá wá sílé ayé, ó lóun nìkan ló máa ń kù fún wa. Ọ̀rúnmìlà bàbá wa ló sọ. Ó dẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀. Yes, Ọ̀rúnmìlà àti Ọ̀sanyìn ni wọ́n jìjọ jà. Ìgbà tí ìjà yẹn parí, òun ni Ọ̀rúnmìlà wá lo èdè yẹn. So kì í ṣe Bíbélì ló sọ yẹn fún wa, kì í ṣe Bíbélì kọ́ ló sọ yẹn fún àwọn Yorùbá. Ọ̀rúnmìlà ló sọ fún wa. So because tẹ bá mọ̀, tẹ bá fẹ́ máa yọ̀yàn torí pé nǹkan ṣẹlẹ̀, ẹ̀yin lẹ máa ń jẹ́ kéèyàn sọ̀rọ̀ tí ò yẹ kéèyàn sọ ń gbà mí. Èmi ò wá bú Christian, mi ò dẹ̀ wá bú Muslim. Tí mo bá ń sọ̀rọ̀ tradition mi pé let's embrace our own, mi ò wá bú ẹni ẹ̀sìn kankan.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.